Anabi sallallahu alayhi wa sallam, Anabi ní alaykum bi qiyamil layl, irun òru yẹn dọwọ́ yín o, tàájùdì dọwọ́ yín o, tàájùdì dọwọ́ yín o, fa innahu dáàbò salihina qablakum, kò sẹ́ni eré nínú àwọn tó sáwájú yín tí èkírun òru. Inú àláàdà àwọn ẹni tó ti gbáwájú yín òní kí yẹn máa jí lóru kírun o. Èyí tó wá ṣe yìí nìkan, wa qurbatun lakum ila rabbikum, èyí máa gbé yín súnmọ́ Ọlọ́run ni, èyí ó di wòlíì, èyí ó súnmọ́ Ọlọ́run. Kèé tó wá ṣe yìí nìkan, wa manhatun anil ithm, èyí máa léyàn kún di ẹ̀ṣẹ̀ ni. Tẹ́ṣẹ̀ kan bá ń bẹ lọ́wọ́ rẹ̀ tí irun tiẹ̀ náà ń bàjẹ́ pé ah, bó ní ṣe wá fi kíní ilẹ̀ tó rí filẹ̀, máa kírun òru dáadáa, máa jí fún tahajjud, Ọlọ́run ó gbà lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ náà tó bá láwọn ábìtì kan tí ò dáa, àwọn àwà pálapàla kan tí ń bẹ lára rẹ̀, bí kíyàn máa mu gbó, kíyàn máa mu ọtí, kíyàn máa mu ẹmu, kíyàn máa mu mukúmu, kíyàn máa mu ogun tí ò dáa, kíyàn máa mu gógóró, kíyàn máa mu sìgá, àbí kíyàn máa ṣe masturbation, àbí kó máa wòwò kú wò tí ń bà wọ́n náà níjọ tí wà bó ṣe filẹ̀ wá rí filẹ̀, máa yan náfìlà dáadáa lóru, Ọlọ́run wọn rẹ̀ lọ́wọ́ tí wàá fi ríbi filẹ̀. Ànábì ní kò tán síbẹ̀ o, ó ní wà takfirun lisayyi'at, Ọlọ́run máa fi ha ẹ̀ṣẹ̀ yẹn dànù ni. Ibi tí yẹn bá kù sí gbogbo kùdìẹ̀kùdìẹ̀ wa, tó bá ti yan náfìlà dáadáa lóru, Ọlọ́run máa ha dànù ni. Ànábì ní kò tán síbẹ̀ o, wà matradatun lidda'i anil jasad, Ọlọ́run máa ń fi irun òru, ìmáa fi lé àìsàn kúrò lára èèyàn ni. Ìjọba yan náfìlà òru dáadáa, ìwọ́n ní orí pé wọn máa all strong. Tó bá yan náfìlà òru dáadáa lóru, tó yẹn tàájúdì yẹn dáadáa, gbogbo mental health issue tọ́pọ̀lọpọ̀ máa ń pariwo yẹn kò ní í jẹ́ tiẹ̀. Tó bá lè máa jí dáadáa lóru, Ọlọ́run máa fi lé àìsàn dànù síyàn ni. Ẹ wọ àǹfààní tí yẹn bí kéèyàn máa jí lóru.